Audio Jungle.
Ẹ káàsán, àsìkò dédé àkókò yìí jákèjádò àgbáńlá ayé tẹ̀ tí ń láǹfààní láti máa wo ìkànnì BGI TV Yorùbá. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sójú ìwòran yín àti sétí ìgbọ̀nyín láti ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn ló ní ìròyìn. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó tó ṣúyọ nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti ń gbèrò láti bẹ̀rẹ̀ sí ní máa fún àwọn tí wọ́n jẹ́ àrè tí wọ́n wà lórílẹ̀-èdè wa Nàìjíríà ní àwọn òǹkà ìdánimọ̀ NIN lọ́nà àti lè máa gba owó orí lọ́wọ́ àwọn náà. Adájọ́ àgbà Kékeré Ẹkùn ti kìlọ̀ fún gbogbo àwọn adájọ́ láti yàgò fún ìwà àjẹbánu ní kété tí àwọn aṣòfin àgbà tí wọ́n fìdí ẹ̀ múlẹ̀ gẹ́gẹ́ bí adájọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àwọn ọlọ́pàá ti ṣíṣọ lójú ilé ẹ̀kọ́ àwọn ọmọ yahoo yahoo ilé tó wà ní ìpínlẹ̀ Delta. Àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti fìdí ìṣẹ̀lẹ̀ kan múlẹ̀ látàrí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó tún ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn tó gbẹ̀mí lẹ́nu èèyàn kan tí àwọn méjì sì di àwátì. Bobrisky ló tún kó sínú páńpẹ́ ẹ̀wọ̀n báyìí bí alákòóso lórílẹ̀‐èdè wa Nàìjíríà ṣe kéde wípé kí wọ́n lọ bẹ̀rẹ̀ sí ní ṣe àyẹ̀wò àti ìkùlọ́fún yọ̀yọ̀ lórí ẹ̀sùn gbígba owó rìbá eléyìí tí wọ́n ní ó gbà. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìgbìmọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti ń gbèrò láti ṣe àtúntò àti àtúnyẹ̀ lórí àwọn nọ́mbà ìdánimọ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn NIN, ti tọdún 2007 èyí tí wọ́n ṣe sófin orílẹ̀-èdè wa Nàìjíríà pé kí wọ́n máa fún àwọn tí wọ́n kì í ṣọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà tí wọ́n jẹ́ àrè, kí wọ́n máa fún ọ ní àǹfààní láti lè máa ní àwọn nọ́mbà ìdánimọ̀ NIN yìí nígbà tí wọ́n wà lórílẹ̀-èdè Nàìjíríà yìí, yóò sì fún ọ láǹfààní láti ṣe àwọn kankan. Nínú àwọn ìpàdé eléyìí tí wọ́n ṣe ní ọjọ́rú Wednesday, òun náà ni ẹgbẹ́ fẹ́ẹ̀kì ọ̀hún náà ni wọ́n ti gbèrú eléyìí, ni wọ́n sọ pé yóò ran ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà, yóò ràn án lọ́wọ́. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé kò sóhun tí wọn yóò bá ṣe lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ní bèrè ní àwọn nọ́mbà ìdánimọ̀ NIN, òun náà ni kò fún àwọn tí wọ́n jẹ́ ààrẹ lórílẹ̀-èdè wa Nàìjíríà ní àǹfààní láti lè máa san owó orí. Ni wọ́n ṣe gbèrú eléyìí pé nígbà tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní ní àwọn nọ́mbà ìdánimọ̀ NIN wọn, wọn yóò lè ní àǹfààní láti lè máa san owó orí. Wọ́n ṣe ìpinnu yìí gẹ́gẹ́ bí ìpinnu láti ṣe àtúntò àti àtúnyẹ̀ bá àwọn òfin tí a ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìgbéròyìn síta àti ọgbọ́n àtinúdá, ìyún Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, òun náà ni ó ṣíṣọ lójú eléyìí nínú àtẹ̀jáde tó fi léde nígbà tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nílùú Àbújá lánàá òde òní yìí. Nílé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́jọ́rú Wednesday àná yìí tí wọ́n ṣe àyẹ̀wò fún ẹni tó jẹ́ adelé adájọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, arábìnrin Kudirat Kékeré Ẹkùn, ti fìdí ẹ̀ múlẹ̀ tí wọ́n sì ti sọ di ẹni tí yóò jẹ́ adájọ́ àgbà gangan lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹni tó jẹ́ ààrẹ fún lẹ́gbìmọ̀ aṣòfin àgbà náà, Godswill Akpabio, ló kéde eléyìí tó sì kéde Kékeré Ẹkùn gẹ́gẹ́ bí adájọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Kékeré Ẹkùn náà tó jẹ́ ẹni ọdún 76 lọ́jọ́ orí, ó náà ni ó jẹ́ adájọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí yóò jẹ́ ẹlẹ́ẹ̀kẹta lé ní ogún irú rẹ̀, tí yóò sì jẹ́ obìnrin kejì tí yóò máa jẹ́ adájọ́ àgbà nínú ìtàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Nígbà tí wọ́n ṣe àyẹ̀wò fún adájọ́ àgbà tuntun náà tí wọ́n sì ti fìdí ẹ̀ múlẹ̀ gẹ́gẹ́ bí adájọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọn náà ní Kékeré Ẹkùn nínú ọ̀rọ̀ rẹ̀ ló sọ tó sì ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn adájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà wípé kí wọ́n yàgò fún ìwà àjẹbánu àti gbígba owó kọ́bẹ́ eléyìí tó lè tàbùkù bá wọn tàbí tó lè da epo sí aṣọ ààlà wọn.
Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Delta lọ́jọ́rú Wednesday àná yìí, òun náà ni wọ́n sọ pé wọ́n ti ṣe àwárí ilé ẹ̀kọ́ àwọn ọmọ yahoo yahoo yan ọmọ ọ̀daràn lórí ẹ̀rọ ayélujára, eléyìí tí wọ́n ní ọmọ akẹ́kọ̀ọ́ tí wọ́n tó 100 ní iye ní ilé ẹ̀kọ́ ọ̀hún náà, tí wọ́n sì ti rọ́wọ́ tó wọn pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà, lẹ́yìn ìgbà tí àwọn tí ó ṣe ìdásílẹ̀ ilé ẹ̀kọ́ ọ̀hún náà tí wọ́n fi ọgbọ́n jìbìtì àti ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí fi ṣe ìlérí fún àwọn tí wọ́n fẹ́ wá sí ilé ẹ̀kọ́ ọ̀hún náà wípé àwọn fẹ́ kọ́ wọn nípa ìmọ̀ nípa ti Bitcoin àti forex trading, tó sì jẹ́ wípé iṣẹ́ yahoo yahoo náà ni wọ́n kọ́ wọn níbẹ̀. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ ọ̀hún náà, Bright Edafe, náà ni ó fèsì yìí lórí àwọn fọ́nrán fídíò tí wọ́n fi léde lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ X lọ́jọ́rú Wednesday àná yìí, níbi tó ti ń ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ wípé lẹ́yìn ìgbà tí àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ọ̀hún náà tí wọ́n dé ilé ẹ̀kọ́ ọ̀hún náà ni wọ́n padà rí wípé iṣẹ́ yahoo yahoo òun náà ni wọ́n ṣe níbẹ̀. Ó ṣiṣọ́ lójú rẹ̀ wípé àwọn ọmọ ogun Third Battalion Nigerian Army òun náà ni wọ́n ṣe ìkọlù sí ìlú Wọ̀dí tó jẹ́ olúùlú tí wọ́n wà ní ìpínlẹ̀ ọ̀hún náà, tí wọ́n sì rọ́wọ́ tó àwọn afurasí yahoo yahoo tí wọ́n jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ yahoo yahoo tí wọ́n tó 100 níye, tí wọ́n kọ́ wọn bí wọ́n ṣe ń lu jìbìtì lórí ẹ̀rọ ayélujára. Gẹ́gẹ́ bí a ti ń gbọ́ tí wọ́n sì ń ṣe ìkìlọ̀ wípé ó ṣeé ṣe kí àwọn àròdá òjò kó rọ̀ jákèjádò àwọn orílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá jùlọ tí wọ́n ti dárúkọ àwọn ìpínlẹ̀ 15 kọ̀ọ̀kan wípé àwọn àròdá òjò yìí yóò rọ̀, tí wọ́n sì ti kéde pé láti ọjọ́ 24 sí ọjọ́ 28 lórílẹ̀-èdè wa Nàìjíríà ní òjò àròdá òjò náà yóò fi ojoojúmọ́ rọ̀. Àjọ tó rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀-èdè wa Nàìjíríà ti fìdí ìṣẹ̀lẹ̀ kan múlẹ̀ látàrí àròdá òjò ilé ìtọ́rọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday tó sì fa omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù ní agbègbè Joyce B àti Mubi ní ìlú Ìbàdàn, ilé tí ó gbẹ̀mí lẹ́nu èèyàn kan tí àwọn èèyàn méjì tó sì di àwátì. Ẹni tó jẹ́ adarí fún àjọ NEMA wọn ẹ̀ka ti gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ wa, Kadiri Ọ̀làǹrẹ̀wájú, ló ṣiṣọ́ lójú eléyìí fún àwọn akọ̀ròyìn lọ́jọ́rú Wednesday lásìkò ìgbà tí ó lọ ń ṣàbẹ̀wò síbi tí ìṣẹ̀lẹ̀ náà tó ti ṣẹlẹ̀. Àròdá òjò náà ló rọ̀ gidi gan ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday jákèjádò agbègbè ìlú Ìbàdàn, eléyìí tí ó sì bà ọ̀pọ̀lọpọ̀ àwọn dúkìá jẹ́. Ọ̀làǹrẹ̀wájú òun náà ni ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo ohun tó jẹ́ kí wọ́n máa ṣe ni ó jẹ́ kí àwọn ará agbègbè náà máa ṣe láti lè jẹ́ kí gbogbo ojú ọ̀nà tí ọ̀gbàrá yóò máa gbà kó máa lọ ní mẹ̀lọmẹ̀lọ. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù náà ló bà ọ̀pọ̀lọpọ̀ àwọn dúkìá kọ̀ọ̀kan jẹ́, ṣùgbọ́n tí ìjọba àpapọ̀ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ òun náà láti ọwọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, tí ó ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn rẹ̀ ránṣẹ́ tó sì tún ṣe ìkìlọ̀ fún àwọn aráàlú Ìbàdàn náà láti palẹ̀mọ́ sílẹ̀ fún àwọn àròdá òjò tó tún ń bọ̀. Alákòóso fún ọ̀rọ̀ tó ní ṣe pọ̀rọ̀ pẹ̀lú ọ̀rọ̀ abẹ́lé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Olúbùnmi Túnjí Òjó, lọ́jọ́rú Wednesday àná ti tójú bọ ọ̀rọ̀ Bobrisky. Ó ti pa á láṣẹ kí wọ́n lọ ṣe iṣẹ́ ìwádìí àti ìpòlọ́fúnyọ̀yọ̀ lórí gbígba owó àbẹ̀tẹ́lẹ̀ ní ẹ̀ka tó ń rí sí ṣíṣe ìdáàbòbò àwọn tí wọ́n wà lọ́gbà àtúnṣe, èèyàn àwọn wọ́dà, kí wọ́n lọ ṣe iṣẹ́ ìwádìí lórí wọn. Ẹ̀wẹ̀, alákòóso ọ̀hún náà ni kò mẹ́nubà lórí ọ̀rọ̀ Bobrisky, ṣùgbọ́n òjò gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹ́ fẹsẹ̀ méjèèjì jọra wọn lẹ́yìn ìgbà tí arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Martins Otse, tí gbogbo èèyàn mọ̀ sí Very Dark Man, tí ó fi fọ́nrán ohùn kan léde tí gbogbo èèyàn sì mọ̀ pé ohùn yìí náà ni ó ṣe ṣe kó jẹ́ ohùn Idris Okuneye tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Bobrisky, eléyìí tí ó ń ṣàlàyé lẹ́yìn ìgbà tí wọ́n ní ó lọ ṣẹ̀wọ̀n oṣù 6 gbáko, ló ń ṣàlàyé ọ̀rọ̀ náà nínú ọ̀rọ̀ rẹ̀ pé lóṣù kẹrin ọdún yìí tí wọ́n ní kó lọ ṣe ẹ̀wọ̀n, wípé bàbá àṣàlẹ̀ òun náà ni ó ní ló ní ìsọ̀rọ̀wérọ̀pọ̀ pẹ̀lú àwọn lọ́gàálọ́gàá ní inú iṣẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ilé àtúnṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tí wọ́n sì sọ pé wọn yóò máa bá pèsè agbègbè kan tí kò ní wà nínú ẹ̀wọ̀n tí bàbá àṣàlẹ̀ òun tó sì fún wọn lówó, ṣùgbọ́n tóun wà nínú ààyè kan. Ẹ̀wẹ̀, ẹni tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ènìyàn Fẹ́mi Fálànà Òun náà ni ó dá sí ọ̀rọ̀ náà níbi tí wọ́n ti ń fún Very Dark Man ní wákàtí 24 láti lè sọ pé ọ̀rọ̀ òun náà kò jọ bẹ́ẹ̀ mọ́. Nínú àtẹ̀jáde òun náà wípé kò máa kó kọ́lù nǹkan bọ̀ Bobrisky lọ́wọ́. Ẹ̀wẹ̀, bá a bá gbàgbé, nínú ọ̀rọ̀ náà ni Very Dark Man ló mẹ́nu bà ọmọ Fẹ́mi Fálànà tí gbogbo èèyàn mọ̀ sí Falz. Ọ̀rọ̀ yìí náà ló jẹyọ tí àjọ EFCC tí wọ́n fi ń pe Very Dark Man àti Bobrisky fúnra rẹ̀ láti wá àròjọ ẹnu wọn wà yìí. Alákòóso fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ abẹ́lé náà tún ti tójú bọ̀ láti sọ pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí lórí ẹ̀sùn gbígba owó àbẹ̀tẹ́lẹ̀ lẹ́ka àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ń ṣọ́ ọgbà ẹ̀wọ̀n lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ̀yin ará, kòńdùn kò pọ̀ kò pẹ́, ṣókí báyìí náà ní ọbẹ̀ ògì. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní ju bẹ́ẹ̀ lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé fún àwọn ìròyìn wa síwájú sí àti ètò wa lọ́lọ́kanòjọ̀kan láti máa kàn sí wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22, lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV láwà níbẹ̀. Fún ìpolówó ọjà, ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ tí ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí. Olúṣọlá Oyènẹ́kan ló ti ń mú ìròyìn náà wá sójú ìwòrán yín àti sétí ìgbọ́yìn. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá, ẹ̀mọ̀ yẹ́sẹ̀ o.
Audio Jungle.